Aláròye máa wí o.
Afọ́jú nìkan ló máa sọ wípé kín ni Ààrẹ Tinubu ń ṣe, ìjọba rẹ̀ dáa gidi — Ali Modu Sheriff. Gómìnà ìpínlẹ̀ Borno tẹ́lẹ̀ Ali Modu Sheriff ti gbóṣùbà ńlá fún olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, fún iṣẹ́ takuntakun tíjọba rẹ̀ ń ṣe lásìkò yìí, pàápàá jùlọ lórí bí ìlọsíwájú àti ìdàgbàsókè gidi ṣe máa tóó dé bá àwọn ọmọ Nàìjíríà láìpẹ́ ọjọ́. Ó ní ṣe ló yẹ káwọn aráàlú máa dúpẹ́ gidigidi lọ́wọ́ rẹ̀ nítorí tí Ààrẹ Tinubu ní àfojúsùn gidi nípa ìṣàkóso Nàìjíríà, tó sì ń ṣe àwọn ohun gbogbo pẹ̀lú ètò. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 6 oṣù keje ọdún 2026 yìí ní Sheriff, tóun náà ti fìgbà kan jẹ́ alága gbogboògbò fẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nílẹ̀ wa, sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa ìṣàkóso Ààrẹ Tinubu nílùú Àbújá. Ó lu Ààrẹ Tinubu lọ́gọ ẹnu pé olórí gidi ni, ẹni tó kúnjú òṣùwọ̀n tó láti darí ìjọba Nàìjíríà ní gbogbo ọ̀nà. Bákan náà ló ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ tó fẹ́ òmìnira fáwọn ìpínlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ó ní àfi afọ́jú nìkan ló máa sọ wípé Ààrẹ Tinubu kò gbé nǹkan ribiribi ṣe láàrin ìlú látìgbà tó ti gbàjọba lọ́wọ́ olóògbé Muhammadu Buhari, ìyẹn lọ́dún 2023. Ààrẹ ṣe gudugudu méje, òun yàyà mẹ́fà, ibi rere ló sì ń gbé ìṣàkóso Nàìjíríà lọ bí wọ́n bá fún un láàyè láti parí ìjọba rẹ̀. Ṣe ló yẹ káwọn aráàlú máa gbóṣùbà ńlá fún un nítorí olórí tó ní àfojúsùn gidi nípa ìṣèjọba Nàìjíríà ní Ààrẹ Tinubu jẹ́. Ẹ wo ìgbà tí Ààrẹ Tinubu ní ìjọba àpapọ̀ kò ní máa sanwó ìrànwọ́ lórí epo bẹntiróòlù mọ́. Bó bá jẹ́ wípé àwọn aráàlú gbógun tì í ni, ó ṣeé ṣe kíjọba àpapọ̀ àti tìpínlẹ̀ má lè sanwó oṣù fáwọn òṣìṣẹ́ wọn lásìkò náà, nítorí tí kò fi bẹ́ẹ̀ sówó kankan mọ́ lápò ìjọba. Ṣùgbọ́n Ààrẹ Tinubu gbójúgbóyà, ó kéde pé òun kò ní sanwó ìrànwọ́ ìyẹn lórí epo bẹntiróòlù mọ́ lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ ló jẹ́ wípé kò kó àwọn owó òun sápò ara rẹ̀ nìkan, ṣe ló fọ́n ká fáwọn gómìnà ìpínlẹ̀ gbogbo lórílẹ̀‐èdè yìí, táwọn yẹn náà sì ń lò ó fáwọn iṣẹ́ ìdàgbàsókè gidi láàrin ìlú wọn. Ẹ lọ́ọ́ yẹ̀ ẹ́ wò lórí ẹ̀rọ ayélujára yín, àwọn gómìnà ìpínlẹ̀ míín wà lórílẹ̀‐èdè yìí tí wọ́n ń gbà tó bílíọ̀nù 65 náírà lóṣooṣù lọ́wọ́ ìjọba Nàìjíríà. Fún ọdún 8 gbáko tí mo fi ṣe gómìnà ìpínlẹ̀ Borno, àpapọ̀ owó tí mo rí gbà lọ́wọ́ ìjọba Nàìjíríà kò ju bílíọ̀nù lọ́nà 150 náírà lọ. Ṣé ẹ rí i pé ìyàtọ̀ gidi ló wà fáwọn gómìnà àsìkò yìí? Wọ́n ń rówó gidi gbà lọ́wọ́ ìjọba Ààrẹ Tinubu lásìkò tiwọn. Bá a bá sì fẹ́ẹ́ sọ nípa ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀‐èdè yìí, ìyẹn kì í ṣe ohun tuntun rárá ni. Lóòótọ́ ni wípé ojúṣe ìjọba àpapọ̀ ní láti gbárùkù ti ètò ààbò orílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n àwọn gómìnà ìpínlẹ̀ káàkiri náà ní ipa pàtàkì tí wọ́n máa kó nínú ọ̀rọ̀ yìí. Wọn kò lè fi gbogbo rẹ̀ dá ìjọba àpapọ̀ nìkan. Òun ni Yorùbá ń pè ní àgbájọwọ́. Káwọn náà gbájú mọ́ ọ̀rọ̀ ètò ààbò láwọn ìpínlẹ̀ wọn gbogbo. Bí àwọn aráàlú kò bá lè yin Ààrẹ Tinubu, kò yẹ kí wọ́n máa sọ̀rọ̀ àlùfàǹsá tàbí pẹ̀gàn rẹ̀ lórí àwọn iṣẹ́ tó ń ṣe láàrin ìlú lásìkò yìí. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.